Na agɛ tsidɔ ndɛ gere ma yi de daba. Nena na pea tani yɛ dɛ anya wa sɔ agere mu. Ayi ebia, ayi enama, ayi ebida, ayi esepua. Na ka adɛ ɔsɔ aka mɔ aka nka nyɛ nɛ aya mama abara nyi kere mu na ni ke tsidɔ ndɛ ŋɛ agere de na yo wuli aba na ri gaji yɛ o yi dɛ dodo rɛ ni ɛbu yi za yi arɔ o yi dɛ yi wo tu ma o igbe yade bɔ abɛ aka ama bɔ ɛnɛ didi didi anamura aka atɛ na aka wu da ngere mɔ ɛnɔ tsidɔ ndɛ ni kɛ dɛ ɔgba lɛ ka sɛ fo kɛtɛ pa kamu wa na ayi ba za na nyɔ nyi de o nana awo tu lagɔ maa mɔ lagɔ wɛri ni nɔ na wa ne zizi ɔkɛ yie ɔkɛ zeke yie oyi ma ne kpa wo tu dɔgere oyu de wuru yɛ ba ogu wuru yɛ ba wo oyu ɔmɔ gbɛzɛ wa bie ne bukre oyu ɔmɔ kɔpɛ ɔzo na wa bie ne brebie oyu ɔmɔ duru tsɛ ɔzo ɛmɔ duru tsɛ wa nua mɔ kɛ dinya ne ani dibi sɛ kpawo ase aza anɔnu arɔ da ne digba ale zere ɛwɔ adie mu aba mɛ ayere mɛ yi zere ŋamu wa debo do wa aba nyarɔ eye di zere ɛwɔ die mu aba mɛ ayere mɛ yi oyi sa yiri awo zere mɛnyɛ kpa ne awo ne mo duru jɛ ɔnu ana ɔ zere mɛ wɔ die mu a ayi mɔ ayere mɛ yi ɔne akɛ sala akɛ sɛbɛ zo akɛ sɛbɛ na ayu ɛzo na da ayu ɛzo ame azo ɛka nye abɛ za saa no de ma na saa no wuri wa ayi sɛ ne ama ni wuri o mɛ la kɔ ma ni wuri o mɛ kɔ ama yɛrɛ so aya mɛ na kɛsɛ za il faut que nya bara za bi ba za gɛdɛ ɛne aba na de pa my Frederick ozu ɔkɔrɔ pan se tenyi ɛrɛ koro tu oyi sɛ mɔ wuli sɛ oyi mɛ wɔ dama awo tu ayi sɛ kɛmɛ bi ya abɔrɔ aba na de ba tari ma tiɛ aba na de ba yafɔ aba du ayu awo tu ɛba bara nya mwere na do tiki ye mwe awa patro da wa wo tu na do tiki ye nana nye wa no wuru seri ma sere mo geda nye wa no ye wuru wa wo tu wa nama no do ze biri do deji ba pe do yo a mo de aba deji ba pe
Ọdọ
ọdọ agbọrọ ke ọba àbúmọ náà ní ayé rẹ kọpa sẹ na àyàmùyẹ ní lọ́nà ní ìwà dada. Abaranyi o na yi mi kɛngɛrɛ na kɛ ne kɛ ne futo futo sɛ mo edu edu aga gbɛ kam na aka de ne gɛdɛ ziza gbɛ ake yie ani adɛ yɛrɛ mu Ɛyɛ dɛ gbɛ Na ale yi ba za nda nyi lo ya di ya yi suwe da du ayi suwe ɛdu anwure mo fi ya ɛsɛ akɛsɛ kɛmɛ bi nana jeja nari mo fi amura wutu ɔne awutu akɛnu ɛka nya abalɛ zibodi akɛ bɛ ne ayi du ewu bali lo.
Ani dɛ yere mu a. Ɛdɛ bɛ ya wuso.
Aka tirukpɔ tirukpɔ. Dajo yi aka tirukpɔ aka tirukpɔ.
Aka dukpɔ kunyɔ na kayi tumu ɖo yi.
Aka drokpɔ.
Dajo yi aka drokpɔ kunyɔ na kayi tumu ɖo yi.
Aka drokpɔ.
Amúlá dayi aka drokpɔ kunyɔ na kayi tumu.
Quand ça commence à il va réussir à
Mara wa gre alɔ. A de ba a da yu. Sikiri a da yu kɔdɔ. Dari Gaston. Tɔka mukuru ibu a. Ma nyi fa gre. Na pota po yi sɛni mɔ sɛni ya na. Mɛ sa gre dɛ mɔ. E wa ne budu mɔ zuzo. Ɔ bwe wuli sɛ ni gebi wa yɔ mɔ a. Ma anyɔsɔ gɛrɛ o ma na mɔ alɔ. Sa wu adi anamɔ. Ɔ de ba ma yi de ka wa. Ko wa wɛrɛ ko tu ɔnyɔ wuli. Ikɛ ŋere. Te bu nya te mɛgɛrɛ ya dɛ. A président. Ma anɔ wɛrɛ sɔ ma wɛrɛ sɔ yi. A président. Akɛ mɔ anɛ alo. Bɔra gubu de ya nyi mo. Mɔ gɛrɛ da. Nari gbɔŋɔ. Iwu a. Iwu la. Da yo. Iwu la. Mɔ nɔ ne mɔra wa gɛrɛ lɔ. Ɔti kɔ de wa mɔ yi. Ya Tari Gaston. Spécialement sa nyɔsɔ agrɛ mɔ. O ziza. A di wo no. Ya ɔne de kɛjɛ de budo awɛ mo do. Aka wa bua. Yɔrɔ yɔrɔ yizu. Ati bi atɔ ni ibu di promo yɛrɛ na dari dɔ mo ne wani. Ya e ka nyi kini. Ya iza zo nyi ma wu. Ɔzo nyi wuru e wɛ ya fo ya. Wa ya bu mɔ yɛrɛ da wɔ. Bu yɛrɛ da wɔ. Anamɔ. Adi. O nya dɛrɛ nɛ. Ya dɔbɔ da Abidjan. La juni yɔ. Ti wɔ ŋɔ nyɛ pa wɔ sɔ. Sabɔ alɛ nyɔ ni yi pa. Ɔ pa yi da yɔ ni mi sɔ wuli mo yɔ wɔ. Akɛ ŋu o.
Bangolo zuwa yo wuli. Bangolo zuwa yo wuli. Bangolo zuwa yo wuli.
Awu aka ŋu o. Bi da kete.
Ka ta ko wa kpe. Da ni mɔ nya mɔ. Da ni bo ɛnɛ wɔ de bɛ ku. Ɛ da ye a yɛ ba tuma da di o. Ɛ ma Abidjan wa mɔ kpɛkpɛ di ya wa su ye ye. Ki kɛ kpɛkpɛ ma pɛrɛ a yi de ya mi ma sere yo. Ya iza yɔ ni mɛ ma ni ya wa ti ya. Awu aka ŋu o.
Dai, ariba mu. Ariba kiki wa o. Mbare. Vraiment, akɛsɛ o kpɛ ni a ka yɛ mɔ yi wa ba yɛ mɔ yi ni a ma akɛsɛ wɔ. Nɛ ni o. Ɔba ni wa lɔ tu akpɛ ni ma nɛ tutu biri wɔ. Ɛ bi ya ni wa ma mu wa lɔ ce. Ya kpɛ lɔ akpɛ ka ma ma. Wa ku mu tu ya ya. Nka mɔ wu sɔ ma ka après. Ɛ ya de pɔn ko yi. Ɛ bi ya de pɔn mu ya wo. Bɛ a ti ya ni. Ni ka bi ni ɔbara ni awo. E be mi aro.
Ikwa yo, awu aka ŋu o. Wuna. Ikwa mɔ bo ya ni mɔ da da o. Nkwa nya ka wu o.
Ɛya yo. Ayo, ale, ki ɔdɔ ya o fo. Christian yɛ. Ikwa yo. Ati. Yayo. Anana.
Mə nyɛ se digba nyɔ kɛ amə digba dre digba dre kɛ nɛ. Yɔrɔ ko. O ye yi. Da yi ma Abidjan o gbɛ nɛ o ka pa ka to yi. Yɛri a pɔpɔ to yi. O yi o mɔ su wɛ se mɔ tɛ. Nana a kɛ mɔ giri ma. O yɔrɔ akɔ ni yo ya ku su o kɛ mɔ ma o digba. Ma nɛ. Nana nɛ a o ye mɔ. Mɔ sura ji kabi a komisɔra wo yi. Na nke bede kere nɛ yɛ yɔrɔ akɔ yi. Da o ke sɔn. O ye bede ke mɔ kɔ. Bede ka ba ko gbe ya ligba. Yi ŋwa ngiri mo bi.
Ya yi ju.
Nana gbe yɔ wo. Kwa ja je kwa ma kɔ. A ke bira ma. O ye o wɛrɛ. Wɛ nu. Nana za le ma ko ni a zɛ mu. Da o za ke yɛ do. O ye bi ze yi. A ya pɛlɛ o. O ye ti yɛ.
Nyɛsɛ. Ayo.
Na n ti a ko.
Ɛyɛ no.
Amu kɔtɔrɔ da ida ida mbɛni wa. Ɛnɛ na ato gbɛlɛ wɔ ayo. Iye yi ato wa da wo yi. Bɛnya ka ŋuna. Tɛlɛ o kɔ wɛ tete ba ni ya.
Da yi nana. Mara mɔ mara cie. Mara mɔ mara cie. Ɛnɛ na kɛ ɛ gasɔn yɛ. A de ba da kɔtɔ. Ɔ na di kan sɔ président. Wa sa nɔ dara. Wɛ i a ci dire ko ne ke. Ka ni zam pɔrɛ. Nana a wa nyi luka. A wa nyi luka. Ma bɛ gbe na ye a kɔ pɛ sɔ. So me su kure yi. Ya deje akawa vije wo aya gboro tagwa. Ɔne akawa na sɔsɛ. Ata tina bu. Ya yuɔ yuɔ. Yuɔ yuɔ. Tɔ di gira. Ɔna. Diga nguru. Tɔ di gira na. Agrede. Ami fa agrede. Wa pi. Kɔ ka nya di. A ne mo. Mɛ o cɛ mo ko mu ke. Ya no yo mo akara lo. Wa kana wa cɛ di wa ta pa ne mo no. Wa cɛ ne mo. Yo cɛ yi.
Vraiment. Wa gbɛ le gbese kazi. Vraiment. Ese nu yɛ bɔ ye bɛ nyi.
Ɛ ka nya balo. Da ji bɛ balo. Ya a wa pu ni ayi ku kama mo.
Dayi. Awu ado. Nana. Tɔ wɔ ne. Kala gbe kɔ wɔ wɔ ni wɔ wɔ ni. Yu ye yi. Di ɔ di anya ɔ di ɔ di anya. O nyɛ di ɛ ti mi yi. O gbɛ ni a mɔ gba di da wo.
Na ni yiri mɔ.
Bi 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 ba da. A ti
Abe ya mɔ mɔ da. Ya ba nya di. Ane yere mɔ ke wu ye wu to. Be nya ke ŋu. Nene o ke sa gu. Na da lu ke na. Lu o ka nyi se di ya. Ka ba nye lu ke. Ya gize na yi. O za be tie. E za ke me tie. Yere wo be lo. Be nya ke ŋu.
A ye ŋu.
Nena. Koko mali. Nene product ye na. Ake ke mu di. Sa di ne za ke mu ake to ke mu di. Ya no ra wo ye da. Aye na du.